Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́ládé lorúkọ mi, gbajúgbajà òṣèré.
Sọ àǹdẹ́sẹ̀dọ̀ ẹ̀kọ́ ń kà ó. Ohun tójú ti rí kò ṣe é kà ó. Gbogbo ohun tójú ti rí kò ṣe é kà ó.
Láti ibẹ̀ yẹn, ẹ máa wo, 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 ẹ máa wo Wùmí nìyẹn o, Wùmí àti Mohbad nìyẹn.
March 2012. Fún wọn tó bá mọ̀ pé ìyá ṣe pàtàkì, Ọlọ́run jẹ́rìí ẹ̀ fún wa nínú ìwé mímọ́ ni.
This man's family and repenting this Mr. Ibu's wife black. Is this not Mr. Ibu praying for his wife, blessing his wife for taking good care of him? But Chioma just
Understand? Anybody o, wọn bá forí ẹ̀ fagbọn, anybody ò bá kú, táwọn ò bá ti kú, àwa sì wà láyé o, alhamdulilayi. Understand? Life never tire me o. Me, I no go use my death promote my album o. Ṣé ẹ gbọ́? Ẹ̀yin.
Ẹ wo, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ẹ ṣé fún àdúró tì yín ní gbogbo ìgbà tí ẹ máa ń wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Lágbo Òṣèré lẹ́tọ̀, ètò ní Lágbo Òṣèré. Ah, Wùmí, ah, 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 àṣírí kan tuntun nípa Wùmí o, tí ń ṣe ìyàwó olóògbé olórin tàkásùfé Mohbad. Ẹ̀rí Wùmí nìyẹn, gbọ́hùn yẹn, Wùmí nìyẹn lórí bẹ́ẹ̀dì, lórí bẹ́ẹ̀dì o, ní pẹ̀lú ẹni tí ń ṣe Naira Marley tí wọ́n ṣẹ̀ gba onídùúró rẹ̀ láìpẹ́. Ẹ má gbàgbé pé ìyàwó Mohbad yìí ló sọ ní ilé ẹjọ́ kòrónà nígbà tó sọ di mímọ̀ wípé òun ò mọ Naira Marley rí, àti wípé Mohbad ló jẹ́ kóun mọ Naira Marley fún ìgbà àkọ́kọ́. Ibo ni fọ́nrán eléyìí ti wá jẹyọ tó wà lórí ibùsùn pẹ̀lú Naira Marley? Màá tún fi kan wọ̀nyí, ibi tó ti ń jó pẹ̀lú àwọn ọ̀rẹ́ mẹ́ta kan ní ilé Naira Marley nígbà òun rèé. Ẹ máa láǹfààní láti rí wò dáadáa lénìí lórí ètò. Ẹ wò ó, gbogbo eléyìí lápẹ̀kẹ́lù lénìí torí pé ọ̀rọ̀ Mohbad ó tún ṣe bẹ́ẹ̀, ó tún peléke sí ni o, ó tún ti ń gbọ̀nà àrà míì. Àwọn àṣírí ńláńlá mìíràn tí ń tú o nípa àwọn èèyàn tí wọ́n sọ wípé wọ́n lọ́wọ́ nípa ikú Mohbad tí Wùmí lè máa rí lénìí àti àwọn èèyàn mìíràn tí ẹ ò tí gbọ́ rí. Bákan náà, ẹ jẹ́ ká dúpẹ́, ìròyìn ayọ̀ kò ní tí wọ́n lọ́ọ̀dẹ́ gbogbo wa o. Abá iyọ̀ abá ẹ dúpẹ́ o. Olórin tó gbajúgbajà dáadáa Saheed Òṣùpá, Aki King of Music, ó jáwé olúborí, ó ṣe àṣeyege níbi ètò ẹ̀kọ́ rẹ̀ nígbà tó kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn. Kí ló gbé jáde gan? Kí làwọn èèyàn kan sọ ní ìkẹ́kọ̀ọ́ gboyè yìí kò jẹ́ lásán fún Saheed Òṣùpá? Ó ní nǹkan tí Saheed Òṣùpá, ó ní nǹkan tó ń lé ló ṣe lọ fún ilé ẹ̀kọ́ yìí. Bákan náà, Mr Ibu, ẹ̀mọ̀pọ̀rọ̀ kan wà lẹ̀ láàrin ìyàwó Mr Ibu àti ọmọ rẹ̀ Jasmine. Àṣírí kan atútúlẹ̀ ní ẹ wò ó, àwọn méjèèjì àti ìyàwó àti ọmọ níṣe ni wọ́n ń ṣe kí ni wọ́n ń ṣọ́ ara wọn bá lẹ́gbẹ̀ẹ́lẹ́gbẹ̀ẹ́ ni o. Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ lóní èní. Ojúmọ́ aláyọ̀ ní gbogbo nǹkan tá a máa ṣe a máa jẹ́ fún wa. Eléyìí ló jẹ́ ètò tá a pè ní Lágbo Òṣèré. Fún gbogbo ìdí tí mo sọ pé ojúmọ́ aláyọ̀ ló máa jẹ́ fún àwọn olólùfẹ́ wa, nítorí pé àwọn Olólùfẹ́ wa kan lápàbí kan lórílẹ̀‐èdè àgbáyé, àwọn ṣẹ̀ṣẹ̀ ń jí báyìí ni. Torí ẹ̀ ni mo ṣe sọ pé Ojúmọ́ Aláyọ̀ bí ọ̀kan lára àwọn ètò wa tá a ní báyìí, Ojúmọ́ Aláyọ̀ ni yóò jẹ́ fún yín, ní àsán gbogbo wa o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi fún yín, àwọn olólùfẹ́ wa tó wà ní òkè òkun tí wọ́n ṣẹ̀ ń jí láàárọ̀ yìí àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní dédé àsìkò yìí, ètò Lágbo Òṣèré òun náà ló ṣe bẹ́ẹ̀ ló gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe lórí ètò yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn gbajúgbajà òṣèré la máa ń láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. A kò mú wọn wá lásán, ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ tó dìmọ̀ ìgbésí ayé wọn la máa ń láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Sanyẹ̀rì sọ̀rọ̀, ṣé ìwọ náà lè ṣe nǹkan tí Sanyẹ̀rì sọ yìí? Ṣó lè ṣe fún ìyá rẹ̀? Ṣé ìwọ náà lè ṣe fún bàbá rẹ̀? Ohun tí Sanyẹ̀rì mẹ́nubà, màá tún iṣu désàlẹ̀ kòkò fún yín lénìí, bóyá èyí náà lè ṣe. Ẹ jẹ́ ká máa wò bọ̀. Ọmọ Alálọ́mí Portable ó sọ̀rọ̀. Ẹ rántí Ọládìps Ọládipúpọ̀ Ọládìméjì tá kéde ikú rẹ̀, tí wọ́n kéde ikú rẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí. Àwọn èèyàn kan tún sọ wípé bọ̀bọ̀ yìí, olórin yìí kò máa kú, ńṣe ló ń dọ́gbọ́n sí ni o, ó ń ṣe bẹ́ẹ̀ láti fi promote orin tó ṣẹ̀ gbé jáde ló ṣe ń díbọ́ o. Àwọn kan tẹ̀ sọ pé ó ṣẹ̀ jẹun, ó ṣẹ̀ jẹ ìrẹsì àti tọkítán ni. Portable, kí ló wá kọ Portable lórí ọ̀rọ̀ yìí? Ah, Portable, ẹ wò, ẹ máa gbọ́ lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀ ojú òdú ni mímì kì í ṣe àìmọ̀ fún lóko. Samuel Owóyẹmí lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kanòjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ẹ wò lẹ́nìí, ẹ̀yà etí tó bá gbà lọ ó di dandan kó gbà bọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọ̀rọ̀ yẹn wá tí a fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò Lágbo Òṣèré lénìí. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká bóníre yọ̀, torí tí tiwa náà bá dé, àwọn èèyàn bíi tiwa náà ló máa bá wa yọ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Eléyìí ni mo fẹ́ fi ṣíde lórí ètò Lágbo Òṣèré. Ìròyìn ayọ̀ kò ní wọ́n lọ́dẹ̀ gbogbo wa o. Ẹ jẹ́ kí a jẹ́ni tí ń gbárùkù ti aláṣeyọrí ẹ̀dá lókè erùpẹ̀, kí wọ́n lè bá wa náà ṣe àjọyọ̀ lọ́jọ́ táwa náà bá ṣe àṣeyọrí. Ló dífá fún gbajúgbajà olórin fújì Akórèdé Babátúndé Okùnọlá tí gbogbo èèyàn mọ̀ sí Saheed Òṣùpá. Látàrí bó ṣe jáwé olúborí, ó jáwé olúborí ni ó ṣe àṣeyọrí lẹ́nu ètò ẹ̀kọ́ rẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga University of Ibadan, UI, látàrí bó ṣe kẹ́kọ̀ọ́ gboyè nípa ti ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, political science. Ẹ wo Saheed Òṣùpá Babátúndé Okùnọlá, ó ṣe àṣeyege lẹ́yìn ìrìn àjò tó gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀, èyí tó fi ṣe bẹ́ẹ̀ tó fi fi ẹni ọdún 54 tó fi kàwé. Ẹ wo, kò sígbà tí araṣọ tá a fi rílẹ̀ wọ́. Torí náà mo fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin tí ẹ sọ pé ẹ ti dàgbà ju ètò, ẹ dàgbà ju ètò ẹ̀kọ́ lọ o. Kò sígbà tó bá dé kílẹ̀ lè ṣe. Ẹ rántí ọdún Adékọ́lá, ẹ rántí ìgbà tóun náà kẹ́kọ̀ọ́ gboyè ní University of Lagos, ẹ rántí àwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ. Mélòó la fẹ́ kà tí wọ́n fi agbára tí wọ́n fi kẹ́kọ̀ọ́? Ṣùgbọ́n ohun tí mo fẹ́ yà yọ nípa ti ọ̀rọ̀ Saheed Òṣùpá ni wípé a mọ̀ wípé political science ni ó kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ gíga tí ń ṣe ilé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, lásìkò yìí, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fariwo lọ́tún, wọ́n fariwo lọ́sì. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ ká máa bára wa sọ o, ká rí ká ṣe bí àrí. Ẹ jẹ́ ká máa mójú kúrò, kí n ṣe gbogbo nǹkan tójú bá rí lẹ́nu sọ. Ẹ jẹ́ ká fi àsìkò tá a bá sì wà lókè erùpẹ̀, ẹ jẹ́ ká fi máa yẹ́ra wa sí, ká máa ṣe ìgbárùkù ti ara wa tá a bá ṣe àṣeyọrí. Ìjẹ́jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan wá lápá àbí kan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀ sí Saheed Òṣùpá ń pé ta ló mọ̀ àlùwàlá ológbò rẹ̀, ọgbọ́n àti kẹranjẹ ni. Ló dífá fún ọ̀rọ̀ tí wọ́n sọ wípé ó fẹ́ lọ fún ipò òṣèlú kan ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ṣe ń sáré lọ́tún lọ́sì láti kẹ́kọ̀ọ́ gboyè nípa ti political science tó ṣe kẹ́kọ̀ọ́ gboyè lábẹ́ rẹ̀.
Wọ́n ní Saheed Òṣùpá, báwọn olórin ṣe máa ń ṣe nìyẹn, tí wọ́n bá ti rí pé ààyè kan máa sílẹ̀ fún wọn lọ́jọ́ iwájú lágbo òṣèlú, wọ́n fẹ́ wọ́n á dọ́gbọ́n lọ ka ìwé òjijì kan, wọ́n á ṣe. Ẹ jẹ́ ká gbẹ̀yìn dà lọ́rọ̀ yìí lẹ́yìn ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí kò bá kò bu ikún wa, nítorí ẹ̀mú yẹn sọ fún yẹn, jẹ́ ká bó ní reyọ̀, torí títí wa náà bá dé kọ́ lè bá wa yọ̀. Saheed Òṣùpá ó ṣe bẹ́ẹ̀, ó kẹ́kọ̀ọ́ gboyè dáadáa pẹ̀lú ẹni ọdún 54, 54 years ní Saheed Òṣùpá ló fi kẹ́kọ̀ọ́ gboyè nípa ti ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì, nípa ti sáyẹ́ǹsì, ètò òṣèlú sáyẹ́ǹsì, ìyẹn political science. Ẹ jẹ́ ká wá sọ di mímọ̀ báyìí fún yín wípé gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ ọ̀rọ̀ lọ́tún, tẹ́ ń sọ̀rọ̀ lósì wípé Saheed Òṣùpá torí ó ní political ambition kan ló ṣe ń ṣe bẹ́ẹ̀, ló ṣe ń lọ kẹ́kọ̀ọ́ lẹ́yọ kọ̀ọ̀kan yìí. Wọ́n ní kò tán síbẹ̀ o, ó sì fẹ́ lọ kàwé sí i láti rí i pé òun náà ó rí ọwọ́ mú lágbo òṣèlú. Ẹ jẹ́ ká wo tọ́rọ̀ náà máa yọrí sí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ yìí? Ṣé lótìtọ́ àti lódodo ni Saheed Òṣùpá fẹ́ lọ fún ipò kan nínú agbo òṣèlú? Ẹ jẹ́ ká wa náà fi ojú ṣùnùkùn, ẹ fi àtẹ̀jíṣẹ́ tí yín, ẹ fi ránṣẹ́. Ṣùgbọ́n èmi ní tèmi o, àwa níkànnì amóhùnmáwòrán BGI TV, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé àbá Babátúndé Okùnọlá, ìyẹn Saheed Òṣùpá, àbáyọ̀ fún bó ṣe ṣe àṣeyege, bó ṣe ṣe àṣeyọrí láti kẹ́kọ̀ọ́ gboyè nípa ti political science, èyí tí ó ṣe àṣeyọrí rẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn, University of Ìbàdàn. Ẹ wo, oríire for the winner, ẹ kú rọ̀jú for the loser. Ẹ̀yin tẹ́ bá wá ń sọ wípé torí ipò kan tó ń lé lágbo òṣèlú ló ṣe lọ kẹ́kọ̀ọ́ gboyè yìí, ọ̀dọ̀wọ̀ yín. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti Saheed Òṣùpá tó kẹ́kọ̀ọ́ gboyè. Ẹ wò ó, kú ó kù níbọn ró. Ẹ fẹ́ gbọ́ bí tí ọ̀rọ̀ Mohbad dé dúró àbí? Ẹ wò ó, láàrin ọ̀sẹ̀ yìí, ẹ má gbàgbé pé a ti ṣèlérí fún yín níkànnì tá a wà yìí wípé a máa lọ sí ilé ẹjọ́, a lọ sí ilé ẹjọ́ lọ́sẹ̀ tí a wà yìí. Ṣùgbọ́n torí ìyanṣẹ́lódì àgbáríjọ àwọn òṣìṣẹ́ ló jẹ́ kí ilé ẹjọ́ coroner kó má ṣí, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ tí àwọn èèyàn tí wọ́n jẹ́ akọ̀ròyìn wa ní ìkànnì tá a wà yìí bí wọ́n ṣe jábọ̀ rẹ̀ fún wa. Ṣùgbọ́n ó bà ní kò tí bàjẹ́, àwọn tá a rí lágbègbè ilé ẹjọ́ náà láǹfààní láti bá wọn sọ̀rọ̀, àmúwá sí etí ìgbọ̀nyín níbi tẹ́yàn kan ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí ìdájọ́ ikú Mohbad. Ṣùgbọ́n ó wá tẹ̀síwájú ní àná òde yìí ní ilé iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sọ di mímọ̀ fún wa wípé àwọn lára àwọn méjì tí wọ́n jẹ́ afurasí wípé wọ́n lọ́wọ́ sí ikú Mohbad, Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley àti Balógun Samson Ẹlẹ́tù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, ni wọ́n ti gba onídùúró wọn nígbà tí wọ́n kó gbogbo ohun tí wọ́n béèrè lọ́wọ́ wọn, wọ́n kó sílẹ̀ tó fi mọ́ owó tí wọ́n ní kí wọ́n lọ wá wá láti yọ̀ǹda wọn. Báyìí báyìí, ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, tí wá sọ di mímọ̀ pé àwọn Naira Marley wọ́n ti kúrò lákàtà wọn, wọ́n sì ti lọ. Wọn wá lọ bẹ́ẹ̀ lásán, wọ́n ti gba passport wọn, ìyẹn ìwé ìrìnnà wọn, wọ́n ti gbà lọ́wọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n máa yọjú lọ́sọ̀ọ̀sẹ̀ sí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó, ní Ìpàǹtí ní ìlú Yaba, ìpínlẹ̀ Èkó ni wọ́n máa yọjú lọ́sọ̀ọ̀sẹ̀ láti wá máa ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lọ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ dẹ̀ má gbàgbé ohun tó gbé wa lọ sí ilé ẹjọ́ coroner, òun níbi tí ìyàwó Mohbad, ìyẹn Cynthia Ọmọ́wùnmí, ti ń jẹ́ ẹjọ́ kan lọ́tún lọ́sì níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ pò nífun yọ̀yọ̀. Èyí tí à ń retí ní báyìí ni wípé àbúrò Mohbad tó sọ wípé òun ò lè sọ̀rọ̀ lọ́jọ́ tí Wùmí sọ tiẹ̀ tán pé ebi ń pa wọn, ibi tí ayé fojú sí nìyẹn pé a ṣe wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì. Ilé ẹjọ́ yá, a máa gbọ́ ohun tí òun náà mọ̀ nípa ẹjọ́ náà. Ṣùgbọ́n níbi tí a ti wá ń retí ọ̀rọ̀ yìí láàrin ọ̀sẹ̀ yìí, èéfín ìwà kò sí bá a ṣe lè fi ọwọ́ bò tó, ó máa ṣe bẹ́ẹ̀ àrùjáde. Fọ́nrán kan wá gbá ayé kan, ó ń jà ròyìnròyìn lórí ẹ̀rọ social media níbi tí wọ́n ti rí Wùmí Cynthia. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Wùmí Transformer ló ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Bá a ṣe gbọ́ nìyẹn. Ó yà yín lẹ́nu, ẹ má yẹ kó yà yín lẹ́nu. Òun lẹ̀ ń wò yìí, Wùmí rèé lórí bẹ́ẹ̀dì, lórí ibùsùn pẹ̀lú Mohbad, pẹ̀lú Naira Marley lẹ̀ ń wò yìí. Ṣùgbọ́n ohun tí ó mú wa mú fọ́nrán yìí wá òun ni pé.
Ṣèbí Wùmí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi léde ṣáájú wípé òun ò mọ Naira Marley rí. Mohbad tó jẹ́ ọkọ rẹ̀ ló jẹ́ kí òun mọ Naira Marley fún ìgbà àkọ́kọ́. Ẹ rí pé ọ̀rọ̀ yìí ó lágbára báyìí, ó dẹ̀ tún kẹnu, ó ń kẹnu, ó ń kẹnu sí i. Ọ̀rọ̀ ń jẹyọ lọ́tún lọ́sẹ̀. Wùmí lẹ́rí yẹn o lórí ibùsùn. Kí ló mú dé orí ibùsùn Naira Marley? Kí ni àmì ìbáṣepọ̀ tó wà láàrin Naira Marley àti Wùmí? Transformer ló Wùmí, Transformer ló ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Ṣùgbọ́n ní báyìí, fọ́nrán yìí ló ti wá ṣe bẹ́ẹ̀, ló ti ń jà ròyìnròyìn lórí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ ká wò àwọn ilé yìí látún fún wa láàyè ní ilé ẹjọ́, á tún fún adájọ́ láàyè ní ilé ẹjọ́ kan pé ṣèbí ọ̀rọ̀ tó sọ yìí, kí ló dé tí fọ́nrán yìí ṣe wá jáde? Ṣàlàyé bí fọ́nrán yìí ṣe jẹ́ fún wa. Kó tó tún di pé fọ́nrán eléyìí jáde, nǹkan tún ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn mẹ́ta kan wọ́n ń jó. Àwọn mẹ́ta yìí, Wùmí wà lára wọn o, Wùmí wà lára àwọn mẹ́ta yìí. Ẹ wá wo ilé tí wọ́n ti ń jó dáadáa yìí, ilé tí Naira Marley tí ó rà láti máa fi kó àwọn olórin rẹ̀ sí, tó ń pè ní Naira Marlians Records nígbà náà. Wùmí wà lára àwọn mẹ́ta yìí o. Ẹ̀yin tẹ́ bá wò dáadáa, tẹ́ dọ́jú ẹ̀ mọ̀ dáadáa, ẹ̀ lè tọ́ka sí pé Wùmí gangan òun leléyìí. Ṣùbòmí, ẹ ti rí Ṣùbòmí àti Ayọ̀, ṣe ti rí wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta in Marlians house, ṣe ti rí. Ó dẹ̀ sọ pé òun ò mọ Naira Marley rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mohbad ló jẹ́ kó òun mọ Naira Marley. Ẹni pé ọ̀rọ̀ yìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó máa ṣe, ó máa débi tó lápẹ̀rọ o. Ẹ má gbàgbé ọ̀rọ̀ DNA, ó sì wà ńlẹ̀ o. Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti máa gbọ́ lórí ètò Lágbo Òṣèré, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Àwa náà bá wọn wà á débi tó lápẹ̀rẹ̀ tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ikú Mohbad. Wùmí, gbogbo ayé ni wọ́n ti fojú sí ẹ lára, all eyes on you, Wùmí, pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad yìí. Wọ́n sọ pé ìwọ ló ṣekú pa ọkọ rẹ o, ṣùgbọ́n ipa wo ló kó nínú ìgbésí ayé Mohbad nígbà tó wà lókè erùpẹ̀ àti ìgbà tó fẹ́ jáde kúrò lókè erùpẹ̀? Ẹ̀yin ènìyàn, èwo lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ yìí? Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bó bá jẹ́ nǹkan míì lẹ́yìn náà nípa Wùmí àti ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká gbọ́, ká mọ bí ọ̀rọ̀ náà bí ó ṣe lọ. Ẹ wò ó, kù ó kù nìbọn ró. Ẹ jẹ́ ká tún sún síwájú díẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mr Ibu àti mọ̀lẹ́bí rẹ̀. Ọ̀rọ̀ Mr Ibu, mi mọ̀ nǹkan tó dé tí ó wá fẹ́ di fàákájà láàrin ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀. Mr Ibu, à ń gbàdúrà kọ́lọ́un fún ní ìwòsàn lẹ́yìn ìgbà tí wọ́n gé ẹsẹ̀ rẹ̀ kan. Lẹ́yìn náà làṣírí kan tú wípé ìyàwó Mr Ibu ó ń pa owó sí àpò ara rẹ̀, owó tí wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀ fún ìrànlọ́wọ́ Mr Ibu, ó ń kó sí àpò ara rẹ̀. Kódà ó ń béèrè pé kí wọ́n san owó ilé rẹ̀, rẹ́ǹtì ilé rẹ̀ nínú owó náà. Kódà ó fẹ́ ra iPhone. Mo sọ fún yín lọ́jọ́ yẹn pé ohun tó ṣókùnkùn sẹ́dá kedere lójú Ọlọ́run. Ibi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, àwọn àṣírí kan tó wá ń bẹ̀rẹ̀ sí ní jẹyọ lọ́tún lọ́sẹ̀. Fún ìgbà àkọ́kọ́, ẹ kọ́kọ́ wo fọ́nrán eléyìí níbi tí ìyàwó Mr Ibu ti ń fún lóúnjẹ, tí ọkọ rẹ̀ sì ń gbàdúrà fún wípé o ṣe okú ìtọ́jú mi, ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kí ló wá ti ẹ̀yìn fọ́nrán yìí jáde? Kí ló ti ẹ̀yìn ìgbésẹ̀ ìtọ́jú tí ìyàwó Mr Ibu ń ṣe fún Mr Ibu yìí? Kí ló ti ẹ̀yìn ẹ̀ yọ? Ẹ kọ́kọ́ wò ó, ibi tí wọ́n ti ń tọ́jú Mr Ibu látọwọ́ ìyàwó ẹ̀ ní o. Ìgbésẹ̀ kan lọ́mọ Mr Ibu tún wá gbé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí. Ah, ẹ kọ́kọ́ wò ti ìtọ́jú Mr Ibu náà.
This is lunch, okay? You are eating lunch now, okay? And your wife is feeding you. Your wife. Eh? Hello, baby. Yes, very well. Your wife. Do you enjoy your wife feeding you? Eh? Forever. Good. Is here. I'm coming to give you your food, okay? Eh? Your food is here. Okay? Okay? Father Lord, oh Lord, I cover this food with the blood of Jesus. As I feed my husband now, he will eat it and get well. In Jesus' name. Amen.
Mr. Ibu praying for his wife, blessing his wife for taking good care of him. But Chioma Jasmine Okeke Chioma Jasmine Okeke, that her ex-husband IDA, he gave birth to a baby boy, have come into this man's family and repenting this Mr. Ibu's wife black. And people are seeing it as if this woman is not taking good care of Ibu, because she always posts her own video without even posting this woman. Jasmine is a problem in that family, and people are just trying to do every. People are blaming this woman. Is it not this woman cleaning Mr. Ibu has been in the hospital for the past 2 good months, taking good care of this man? But Jasmine have come on social media and be painting this woman black. Why by getting Jasmine is busy sleeping with Mr. Ibu and sleeping with Mr. Ibu's son, causing problem in the family. Is it not this woman? But Jasmine posted her own video yesterday where she was feeding Mr. Ibu. Why this woman has been doing, this woman has been in the hospital for the past 2 months as Mr. Ibu has been down, and people are not seeing anything bad, anything good in this woman. No. Instead, people are blaming this woman and praising Jasmine. Why? But Jasmine is the problem in that family. What the video that is about to play, you will see the video. Watch the video. How this woman has been taking good care of Ibu. Jasmine that have do runs both in Owerri, both in Cyprus, both in Ghana, have come into the family and be destroying Mr. Ibu's beautiful family by sleeping now. Watch the video. Is it not this woman taking good care of Ibu, and Ibu is blessing him, calling me how good he is, that God will bless him for taking good care of him? And people are not seeing anything good about this woman. Oh, watch the video.
Thank you. Thank you, baby, for this. Thank you for kissing your wife hands.
Nwanyị ezigbo nwanyị ka ọ na-enekwata gị, na-ene gị ọrụ, na-agba gị ogige otu onye ụzọ gba m ogige na ọhịa mụ ya.
Yes,
Gwụrụ m nkọwa nwụ.
Yes.
Chukwu gọzie m n'aha Jizọs.
Amen, baby. Amen. Get well, okay? I'm here for you. Get well, okay? Yes.
Amen.
Okay.
Ee, gosiri anyị obi ebere mgbe m na-adịghị ike.
Ị gosiri anyị obi ebere
ma anyị na-adịghị ike. Ị gosiri anyị obi ebere gị ma anyị na-adịghị ike.
This afternoon. All about that.
Òun rèé, ọ̀rọ̀ ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Mr. Ibu àti ohun tí wọ́n sọ pé ìyàwó ẹ̀ ń ṣe àti èyí tí kò ṣe gbọ́. Mo mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ tó wà láàrin fọ́nrán yìí, mo mọ̀ọ́mọ̀ filẹ̀ ní kẹ́ lè gbọ́ àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mr. Ibu. Ẹ rí fọ́nrán yẹn dáadáa yìí pé ìyàwó Mr. Ibu ló ń tọ́jú ẹ̀ níbẹ̀ yẹn láti kan bí oṣù 2 sẹ́yìn tó ti wà kí wọ́n tó gẹ̀ẹ́sẹ̀ rẹ̀ àtìgbà tí wọ́n gẹ̀ẹ́sẹ̀ ẹ̀ tán. Ẹ jẹ́ ká tún wá wo fọ́nrán míì. Mo lè má láǹfààní láti fi fọ́nrán yìí, ṣùgbọ́n ẹ máa rí lójú amóhùnmáwòrán yìí fọ́nrán yìí nígbà tí Jasmine ọmọ Mr. Ibu rí eléyìí tí ó ní aáwọ̀ pẹ̀lú ìyàwó Mr. Ibu. Hey, hey, òun náà gbà tó bóyá tó rí fọ́nrán yìí, òun náà bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ pé òun tọ́jú bàbá rẹ̀, òun rèé. Ó sọ, ó fi eléyìí léde láti rí pé òun fẹ́ràn bàbá ẹ̀. Mi sọ pé ò fẹ́ràn bàbá rẹ̀ o, mi sọ wípé kò dá bó ṣe ń ṣètọ́jú bàbá ẹ̀ yìí, ṣùgbọ́n báwo ló ṣe ń rólé apá kan dápá kan sí? Kí ló dé? Ṣé lótìtọ́ àti lódodo ni aáwọ̀ wà láàrin ìwọ àti ìyàwó Mr. Ibu ni? Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan ló ń fi ara hàn nínú fọ́nrán tí wọ́n ń fi léde? Kí ló dé tí ò ṣe fi ti ìyá náà ò ṣe fi léde? Á jẹ́ wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí yín lórí ọ̀rọ̀ Mr. Ibu tí kò hàn sáwọn ènìyàn. Ọ̀rọ̀ yìí mo kàn ní kí n mú wá fún yín o láti rí ẹ̀kọ́ kan dìmú wípé nígbà ìṣòro là ń mọ̀rẹ́, àti wípé àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ nígbà tí nǹkan tí a bá rò tẹ́lẹ̀ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ bí Mr. Ibu ṣe ní àlàáfíà ṣe máa ní àlàáfíà ló jẹ́ àwa lógún báyìí, ló yẹ kó jẹ gbogbo wọn lógún lásìkò yìí. Kì í ṣe pé kí wọ́n máa fi ohùn ìránṣẹ́ sí ara wọn, kì í ṣe pé kí wọ́n máa lé eku léejò síra wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ọ̀nà bó ṣe máa gbádùn yékéyéké ló yẹ kí wọ́n máa lé, kì í ṣe ọ̀rọ̀ tó yẹ pé wọ́n á sọ di nǹkan ńlá fún àwọn ènìyàn lórí ẹ̀rọ ayélujára láti máa mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ṣùgbọ́n ohun tèmi máa fàyọ lórí ọ̀rọ̀ yìí ni pé àlàáfíà tó péye kó jẹ́ ti Mr. Ibu. Lẹ́yìn tí àlàáfíà bá dé bá Mr. Ibu tán, á tún mọ ibi tí ọ̀rọ̀ náà kàn lórí ọ̀rọ̀ yìí. Lágbo òṣèré lẹ́tọ̀, ètò ní Lágbo Òṣèré. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ rántí pé láàrin ọ̀sẹ̀ yìí, lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí gangan ni wọ́n kéde wípé olórin tàkásùfé mìíràn, Ọládipúpọ̀ Ọládìméjì, tí gbogbo èèyàn mọ̀ sí Ọládìps, ló jáde kúrò láyé. Lẹ́yìn tí a fi àwọn fọ́nrán yẹn hàn yín, fọ́nrán àkọ́kọ́ òun níbi tí ó ti ń sọ fún dírẹ́fà rẹ̀, ìyẹn mánéjà rẹ̀, ẹnumi àgò Rasheed, ń pé, "Where you come dey since? I don dey look for you. Ah, ah, oya, carry me go hospital. I no know as e dey do me, come carry me go hospital." Wọ́n gbé lọ ní ibi tí wọ́n ti ń gbé lọ sọ́spítù ní ọlọ́jọ́ ti dé, ó dákẹ́, làwọn ọ̀rẹ́ ẹ̀ fi ń pariwo, "Ah, Ọládìps, Ọládìps." Àfihàn yín níkànnì tá a wà yín, mo rántí dáadáa lórí ètò yìí. Bákan náà, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí tí àwọn iléeṣẹ́ rẹ̀, ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ orin rẹ̀, tí wọ́n fi ọ̀rọ̀ náà léde lórí ẹ̀rọ Instagram wípé àwọn ti yọ̀ǹda òkú rẹ̀, àwọn ti yọ̀ǹda ẹ̀ fún àwọn mọ̀lẹ́bí ẹ̀, wípé lásìkò yìí kí gbogbo nǹkan kópa lọ́lọ́, àdúrà nìkan ni àwọn ń retí lọ́dọ̀ àwọn èèyàn láti ṣe fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ lórí ọ̀rọ̀ ikú Ọládìps. Ṣùgbọ́n ní nǹkan bíi àná, ọjọ́ Thursday àná sí èní, ìròyìn kan tó wá fi léde, ó ń jẹyọ ní o, ó ń ṣẹ́ jáde pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ọládìps kò jáde kúrò láyé? Ọjọ́ tó jáde láyé, ọjọ́ kejì ni ó fẹ́ gbé àwo orin rẹ̀ kan tó pè ní kíní kan àdúgbò tó fẹ́ gbé jáde. Ṣùgbọ́n ìròyìn tó wá jẹyọ, àṣírí kan tó wá ń tú tí a tí lè fi ìdí rẹ̀ múlẹ̀ ni pé wọ́n ní Ọládìps ò mà kú, ń pé ó dọ́gbọ́n sí ọ̀rọ̀ ikú yìí ni láti fi ta orin rẹ̀ tó fẹ́ gbé jáde. Ta ló sọ ọ́? Èmi kúkú kọ́ ló sọ ọ́, iṣẹ́ tí mo gbà ló jẹ́ kí n ṣe ìwádìí débẹ̀. Wọ́n ní lára àwọn ọ̀rẹ́ ẹ̀ kan ló bọ́ sí orí ẹ̀rọ ayélujára ló sọ pé Ọládìps tẹ́sán pé ó kú, ẹni tó jẹ́ jẹ ìrẹsì àti tọ́kí tán lọ́wọ́ yìí, tó bá ṣe tán tí orin ẹ̀ bá hit number one lórí tábìlì ìgbéléwọ̀n àwọn orin, ajáde àwa apologize pé káwọn èèyàn má bínú wípé òun ṣe kí ni, òun fi ṣeré ni. Ṣé a máa ń fi mo dákú ṣeré? Bákan náà ni wọ́n tún fi fọ́nrán kan léde láàrin Thursday sí àná, ibi tí Ọládìpsì yìí ti ń ṣe, tó ti ń ṣe eré pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́yìn tí wọ́n kéde ikú rẹ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìn wọ́n gbẹ̀yìn wọ́n ni wọ́n sọ wípé fọ́nrán yẹn fọ́nrán àtijọ́ ni, kì í ṣe fọ́nrán tuntun. Ta ló mọ̀? Ṣùgbọ́n èyí tí mo wá fẹ́ mú wá fún yín ni òun ní èyí tí Portable, ẹ rántí Zazu Zeh, ó sọ̀rọ̀. Ìgbà míì, ẹ má yẹ ká máa kó ọ̀rọ̀ àwọn ẹlòmíì, ẹ má yẹ ká máa kó dà. Ó wá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ wípé òun náà ó bomirin ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ wípé Ọládìpsì yìí, ẹ má gbàgbé pé òun àti Ọládìpsì wọ́n mọra wọn rí, wọ́n jọ ṣe orin kan tí wọ́n pè ní Àjàlá Travel. Portable ọmọ Ọlálọ́mí, ọjọ́ gbórin kan jáde ńgbà náà tí wọ́n pè ní Àjàlá Travel. Òun ló jẹ́ kí Portable wá jáde, ó wá sọ̀rọ̀ wípé Ọládìpsì kò kú o. Ẹ gbọ́ ohun tí Portable sọ lórí pé Ọládìps ò kú.
Understand? Anybody o, wọn bá forí ẹ̀ fagbọn, anybody ò bá kú, táwọn ò bá ti kú, àwa sì wà láyé o, alhamdulilayi. Understand? Life never tire me o. Me, I no go use my death promote my album o. Ṣé ẹ gbọ́? Ẹ̀yin fans mi, I wan drop my album, I'm alive. Celebrate me when I'm still alive.
Omo guys, wahala be like bicycle. Hold up, I'm gonna play the rest of the clip for us to actually hear everything Portable said to Oladips. Omo, wahala be like bicycle. Yesterday, it was said that Oladips don buy, and just this evening, his close friend Qduk just come out, Qdok, sorry, came out to say that Oladips is still alive, and this have gotten a lot of people talking. It's obvious that this is the 100% strategy that he used in promoting his album, and now people are not happy. And Portable don come out, come attack and say, why you go the video? Can you just something to say? Hear everything Portable something to say. Hear everything Portable said and share your thought on what you guys think.
Oh, understand? Anybody o, wọn bá forí ẹ̀ fagbọn, Ò bá kú, táwọn ò bá ti kú, àwa sì wà láyé o. Alhamdulilayi. Ẹ understand? Life never tire me o. Me, I no go use my death promote my album o. Ṣé ẹ gbọ́? Ẹ̀yin fans mi, I wan drop my album. I'm alive. Celebrate me when I'm still alive. Ṣó ń gbọ́ láti ẹ̀ kó máa gbọ́? Aníkúnlé tí Sweet Ọjà sí dropping on Friday. Album ni o, 19 track. Ẹ̀yin fans mi, mi ò tí kú mọ́, àlàyé o. Àlàyé ló ń sọ̀rọ̀, kò sókù. Sí mi, ẹ wò mí, ó tó gẹ̀, ó tó lẹ̀. Ó tó gẹ̀, ó tó lẹ̀, ó tó ké, gbogbo ẹ̀ pọ̀. I'm still alive. Celebrate me when I'm still alive. Mi ò tí kú. I no go post my RIP. Una no go post my RIP. Ẹ bá mi ṣàmì. I no go post your.
Ẹ bá wa náà, ẹ bá wa ṣàmì. Wọn ò ní fi ikú wa, wọn ò ní fi mọ̀ wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ikú àìtọ́jọ́ kò ní jẹ́ ti gbogbo wa níkànnì amóhùnmáwòrán BGI TV àti sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀rọ̀ tí ẹ gbọ́ lẹ́nu Portable Habibu Ọlálọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Portable, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Ọládìps. Ó fi ta sí ọ̀rọ̀ Ọládìps tó ń jà rìnrìn nílẹ̀ pé Ọládìps ò kú, ní pé ó kàn fi ikú ara rẹ̀, ó kàn fẹ́ fi ta iṣẹ́ rẹ̀, ìyẹn àwo orin tó gbé jáde láàrin ọ̀sẹ̀ yìí. Ó kàn fẹ́ fi ṣe kíni, ó fẹ́ fi tà á ní. Tó bá dé number one, àwa ṣe kíni, àwa tọrọ àforíjì lọ́dọ̀ àwọn ènìyàn. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ yìí máa já sí. Ṣé a máa ń fi mo dákú ṣeré ni? Àti pé ọ̀rọ̀ ikú tó bá ṣẹlẹ̀ sẹ́dá ẹnì kejì rẹ̀, ṣó yẹ ká máa fi ṣe yẹ̀yẹ́? Àbí tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú? Ṣé Portable ṣá máa sọ pé kò mọ̀ kan tó ń sọ ni lórí ọ̀rọ̀ ikú Ọládìps yìí? Báwo ló ṣe rí lójú tiyín? Àwọn ọ̀rọ̀ wo lẹ́yìn ti gbọ́ èyí tí àwa ò láǹfààní láti mẹ́nubà lórí ọ̀rọ̀ ikú Ọládipúpọ̀ Ọládìméjì Ọládìps, ẹni tó jáde láyé lẹ́yìn oṣù 2 tí Mohbad jáde kúrò láyé? Kí lẹ́yìn mọ̀ nípa ẹ̀? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa kí àwa náà rí gbọ́ ká lè kà á, torí a fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kí a pe àgbà ní wèrè. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórí ti ọ̀rọ̀ Ọládìps. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ lénìí. Bí n bá láǹfààní láti padà sórí ètò, màá ṣe kí ni, màá yànnàná ẹ̀ fún yín dáadáa. Òun ni ọ̀rọ̀ gbajúgbajà òṣèré tíátà tí Ọláníyì Àfọ̀njá tí gbogbo èèyàn mọ̀ sí Sanyẹ̀rì. Sanyẹ̀rì sọ̀rọ̀ kan sí gbogbo àwọn ènìyàn tí wọ́n sì ní ìyá àti bàbá lókè erùpẹ̀. Ó mẹ́nu bà àwọn ìfaranijìn, àwọn ìrúbọ tó ṣe nítorí ìyá rẹ̀. Kò wá sọ lásán o, ó sọ torí kí àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́. Ẹ̀yin tẹ́ ẹ ti gbàgbé ìyá yín, gbajúgbajà òṣèré tíátà obìnrin lọ́kùnrin, àti ẹ̀yin tẹ́ jẹ́ gbajúgbajà láwùjọ tẹ́ ẹ kọ ìyá yín tì, tẹ́ wá di ẹni tí ayé mọ̀ káàkiri, tẹ́ ẹ wo bí tẹ́ ẹ ti wá, àti gbogbo èèyàn tó ti di gbajúgbajà tẹ́ ẹ sọ wípé ìyá yín ló kàn tẹ́ ẹ mú gẹ́gẹ́ bí ọ̀tá. Sanyẹ̀rì fi eléyìí mi mo mú wá láti fún yín láti lè rí nǹkan dìmú, kì í ṣe pé kẹ́kọ̀ọ́ wò lásán. Ó sọ àwọn gbólóhùn tó nítumọ̀ tó ní kìmí nínú ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú ìyá yín, gbogbo ládá tó sodo sábẹ́ ọ̀rọ̀ ìtọ́jú yìí kò jẹ́ tiyín o. Gbogbo ìtọ́jú tẹ́ ń ṣe fún àwọn òbí yín lókè erùpẹ̀, ọmọ náà ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín. Ǹjẹ́ àwọn tí ò ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n lè ṣàmì? Ẹ gbọ́ ohun tí Sanyẹ̀rì sọ lórí àwọn tí wọ́n ń ṣètọ́jú ìyá wọn àti àwọn tí wọ́n ṣètọ́jú fún àwọn ìyá wọn.
Lọ sí Amẹ́ríkà ní March 2012. March 2012. Mo ní visa Canada ní 2012 yẹn náà. Mo move láti US sí Canada.
Ó yà yín lẹ́nu. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹni tí à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ tó gbọ́ délẹ̀ dáadáa, ó dá mi lójú pé ẹ máa rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú nínú ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n kí n tó mú wá sí ojú amóhùnmáwòrán yín kẹ́ lè gbọ́ délẹ̀ dáadáa, ẹ wò ó, kù ó kù níbọn ró níbí la ó fi àdàgbà ètò tòní rọ̀ sí yẹn lágbo òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Òdú ni mímì kì í ṣe àìmọ̀ fún lóko.
Torí pé àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ o, ọ̀rọ̀ lórí Saheed Òṣùpá. Ẹ bá wa kí wọn, ẹ bá wọn ṣe wọ́n pẹ̀lẹ́ wípé wọ́n kú oríire ìkẹ́kọ̀ọ́ gboyè tí wọ́n ṣe nípa ti ètò ẹ̀kọ́ wọn. Ẹ bá wa kí wọn, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ Saheed Òṣùpá ń pè ìkànnì BGI TV à ń kí wọn. Bákan náà, lórí ọ̀rọ̀ ikú Mohbad, ẹ ti rí àṣírí tó tú nípa Cynthia Wùmí, ẹni tí wọ́n rí lórí ibùsùn nígbà kan rí pẹ̀lú Naira Marley, tó sọ wípé òun ò mọ̀ tẹ́lẹ̀ wípé Mohbad ló jẹ́ kó òun mọ̀. Ẹ ti rí fọ́nrán yẹn, ibi táṣà àti ibi tóun náà ti ń jó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ilé Naira Marley. Gbogbo ẹ̀ ó di ilé ẹjọ́ coroner nígbà tí wọ́n bá ṣí láàrin ọ̀sẹ̀ yìí àbí sígbà tó bá fi tó wa létí, táwa náà á sì lọ síbẹ̀. Bákan náà la mú ọ̀rọ̀ Mr Ibu wá, bó ṣe ń lọ láàrin mọ̀lẹ́bí Mr Ibu lórí ọ̀rọ̀ àìsàn tó da dùbúlẹ̀. Ẹ wo, àṣírí pọ̀ tẹ̀ sì máa gbọ́ lórí ètò yẹn, ṣáà máa bá wa bọ̀. Lẹ́yìn yẹn la mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Ọládìps tó sọ pé ó kú, tí wọ́n tún sọ pé kò kú mọ́, tí Portable tú àṣírí. Mo ní kẹ́ má kó ọ̀rọ̀ Portable dànù, bẹ́ẹ̀ sì kó dànù. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Portable, ẹ mọ̀ pé tó bá sọ̀rọ̀ míì, ó máa ń débi tó yẹ kó dé. Ẹ bá ṣe rí sí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Èyí tí mo wá fẹ́ filẹ̀ fún yín, òun ní ọ̀rọ̀ ẹ rí pé mò ń pọ́n lé mò ń torí tó bá ní tó gun ẹni bá dáni lójú àfi ń gbárí ni. Òun ní ọ̀rọ̀ tí Ọláníyì Àfọ̀njá tí gbogbo èèyàn mọ̀ sí Sanyẹ̀rì tó sọ nípa ìtọ́jú òbí. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti gbóhùn ara wa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti Instagram gbàgede ìmọ̀ _22 lórí Facebook, bàbá gbàgede ìmọ̀ TV, bàbá gbàgede Aláwìyé with Aláwìyé Adébáyọ̀ with là ń jẹ́ lórí Facebook, gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube, gbàgede ìmọ̀ là ń jẹ́. Ẹ bá wa subscribe kí lè máa rí dáadáa lára àwọn ètò tá a ti ṣe sẹ́yìn. Ẹ fi ránṣẹ́ tó fi mọ́ ilé náà, ẹ lè fi bá wa ránṣẹ́ kó lọ káàkiri. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ gbọ́ eléyìí fún gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn lórí ìtọ́jú tẹ̀ ń ṣe fáwọn òbí yín. Sanyẹ̀rì ló rán mi sí yín o, ẹ wò ó.
Sí Amẹ́ríkà ní March 2012, March 2012. Mo ní visa Canada ní 2012 yẹn náà. Mo move láti US sí Canada ní April 2012, April 2012, April 2012 tí mò ń sọ yìí. Mélòó nínú àwọn èèyàn wa, àwọn ibi tí mo fẹ́ ká máa gbà kọ́gbọ́n díẹ̀díẹ̀ lélẹ́yìí o nísìn. Ok, ibi tí mo fẹ́ ká máa gbà kọ́gbọ́n lélẹ́yìí o. Èmi dá àníyàn bí mo ṣe dá ẹsẹ̀ wọ Amẹ́ríkà for the first time. Mo ní wọ Ọlọ́run, ìwọ ló dá mi o. Mi ì tiẹ̀ mọ̀ pé wọ́n máa mọ̀ mí lẹ́kọ̀ọ́ débi tí màá wá dá Amẹ́ríkà, àmọ́ mo ti dá Amẹ́ríkà lénìí. Mo fi bíbá ìtọrọ fáwọn ọmọ mi àtìyàwó mi. Bẹ́ẹ̀ ni, ó wù mí, Ọlọ́run bá mi kọ́ sínú àkọọ́lẹ̀ mi o, jẹ́ kó wù ẹ́ o, kí n kó ìyàwó àtàwọn ọmọ mi dé Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni, àníyàn tèmi dá níjọ́ náà lọ nìyẹn. Bí mo ṣe dé JFK airport lamẹ́ríkà, tí mo tẹ̀lé báyìí, tí mo wọ tán sí glass, tí mo wọnú Amẹ́ríkà, bí òtútù yẹn ṣe pọ̀ tó, ṣe mọ̀ pé springtime náà máa wà ní March, but ó máa strange sí ẹni tó bá jẹ́ ẹni tí ó máa strange lára ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ dé. Ó tutù lójú tiwa gan. Àmọ́ mo dàníyàn pé Ọlọ́run, èmi ti ṣiṣẹ́ tèmi, mo ti ṣe dé Amẹ́ríkà báyìí. Ọlọ́run o, àwọn ọmọ mi àtà ìyàwó mi, mo fẹ́ kí n kó wọn débí níjọ́ kan. Wàláì, bẹ́ẹ̀ mi àtọ́lọ́run ṣe jọ sọ nǹkan ní kọ́nà ní kọ́nà nìyẹn, tẹ́nìkan kan ò mọ̀ sí. So ìgbà tí mo wá dé Canada, mo wá rí bí Canada ṣe rí. Mo wá wò pé ok, ó dáa, tí a máa ń tọrọ oore, àwọn ìlú tí ó ga táwọn èèyàn máa ń sọ nípa ẹ̀jù náà ni Ọlọ́run ti kọ́kọ́ fi bẹ̀rẹ̀ fẹ́mi yìí o. Ọlọ́run má má jẹ́ kí n ṣubú, má má jẹ́ kí n dàwọ́ Ọlọ́run. Ẹ̀rù tí wàá ń bà èmi náà, stardom yẹn ti ń bà mí lẹ́rù bákan, mi ní parọ́ fún yín. Mo bá Ní Canada yẹn ni mo ti ń tọrọ níbẹ̀ pé wọ́n lọ́hùn tí máa dé Nàìjíríà, mo fẹ́ lọ sí Hajj. Wàláì, Canada ni mo wà tí wọ́n ti pè mí pé mo ní Hajj, kí n máa bọ̀ nílé. Àá ní tí mo wá fi sọ pé ẹ jẹ́ ká kó ẹ̀kọ́ ń bi kíní yìí, ṣe rí pé èmi sọ pé bẹ́ẹ̀ mi ṣe dá ẹsẹ̀ wọ Amẹ́ríkà lèmi ti fi nǹkan yẹn tọrọ. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ tó jẹ́ ẹ̀kọ́ bẹ̀ ni wípé ìyá mi tèmi dágbére fún wípé mò ń lọ sí travelling tán ní ọkọ mi láyọ̀ ló máa dé, ló máa bá mi, ló máa lọ rí, ló máa bọ̀ rí. Wàláì, bí mo ṣe wọ Canada tí mo sun oorun day one, day two, oorun day three tí mo fẹ́ sùn, mo rí kọ ìyá mi, ìyá níyì. Bẹ́ẹ̀ ni wípé níyì, mo ní yes ma. Wọ́n ní mi mọ̀ bó ṣe fẹ́ ṣe o, àbúrò rẹ tó fẹ́ lọ lé ọkọ sọ wípé tó bá fà òun lé ọkọ òun lọ́wọ́, òun ò ní lọ. Ah, ìyá níyì, mo ti fún yín lówó, mo ti ṣe gbogbo normal thing tó yẹ kí family ìyàwó ṣe. Wọ́n ní wo, èmi ò mọ bó bá ṣe fẹ́ ṣe, tó sá lè ṣe tó lè dùn mí nú jù ní kó bá mi fa àbúrò rẹ lé ọkọ ẹ̀ lọ́wọ́. Ah, mo ní ìyá níyì, Canada ni mo wà. Wọ́n láwọn mọ̀. Ǹjẹ́ tó bá jẹ́wọ́, ṣé ò ní sọ pé ẹ máa settle ẹ̀ later, tàbí kó sọ pé ọlọ́pàá yà máa kó everybody ní o, pé à tá a bá ti délé a máa settle ẹ̀? Ọ̀rọ̀ àwọn òbí ẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. Wàláhì tàláhì, níwájú Ọlọ́run àtèèyàn téèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́. Mo ní ìyá níyì, kí lẹ fẹ́? Wọ́n ní ọkọ mi máa bọ̀ ní ilé. Ọjọ́ kejì ni mo gbéra kó Canada, mo dé Nàìjíríà. Ǹjẹ́ o lè ṣe é tán tó bá wọ Canada tán sọ pé tí màmá ẹ̀ wá pè é pé kó máa bọ̀, ǹjẹ́ o máa wá? Ṣé o máa wá? Ṣe mọ̀ pé question láàrin mi àti yín ni, ṣé o máa wá? Àbò wà l'Amẹ́ríkà, màmá ẹ̀ àbí bàbá ẹ̀ wá pè é pé kó máa bọ̀, ṣé o máa lọ? O ní wò pé ẹ wo ọmọ tó bá mú délé nìyẹn òyìn, irọ́ lẹ pa. Ọmọ tó bá mú wálé kẹ̀, ṣé o lè dá ṣe owó kan ṣe lẹ́yìn ìyá àti bàbá ẹ̀ ni? Gbogbo àdúrà tó ń gbà, ìyá àti bàbá ẹ̀ ló gbà fún ẹ. Ìwọ kàn dá ayò kan délé ayò bẹ́ẹ̀ bá òun jẹun ni. Fún wọn tó bá mọ̀ pé ìyá ṣe pàtàkì, Ọlọ́run jẹ́rìí ẹ̀ fún wa nínú ìwé mímọ́ ni pé lẹ́yìn òun Ọlọ́run tó ń dá wa, kò sí nǹkan kan míì tó kọjá ìyá àti bàbá ẹ̀. So tó bá ti wá lè gbà fún wọn, a jẹ́ wípé òun tanra ẹ jẹ ni, torí òun ṣiṣẹ́ lásán ni. Ọlọ́run ló là kójọ, ìwọ kọ́ ló máa kójọ. Èmi gbọ́rọ̀ sí ìyá tèmi lẹ́nu o. Wàláì, mo fi Canada lẹ̀, mo dé Nàìjíríà, mo dé airport ní Murtala Muhammadu Airport. Wọ́n sọ pé à Sanyẹ̀rì, ìwọ tún wálé ni? Mo lẹ́yìn lẹ̀ ní wálé mọ́, èmi tún wálé ni. Sọ̀rọ̀ lè tẹ́yìn sọ yẹn, èmi tún wálé ni kẹ̀. Kí ló fún yín láìdí àpé mi ò ní tá a jọ máa fà Nàìjíríà yìí? Èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀ẹ́dẹ̀ lè wá pa talent mímí lára o. So mi ò sákàn já wọn lóhùn mọ́, mo lọ dára tèmi lóhùn. Wàláì, mo fa ọmọ yẹn tó jábúrò mi yẹn, mo fà á lé ọkọ ẹ lọ́wọ́ pé ntí ìyá mi àti bàbá mi fẹ́ nìyẹn. Nígbà yẹn mo sá lọ sí Mẹ́kà, mo tún dé, mo wá lọ sí, mo fẹ́ lọ sí London, mo tún dágbére fún ìyá níyì. Ìyá níyì, mo fẹ́ dé London. Ọlọ́kọ mi, wọ́n ní láyọ̀ lóde. Mo tún lọ London, mo ra tíkẹ́ẹ̀tì 14 days, 2 weeks. Ìgbà tó di day 8, àbúrò mi tán bí tẹ̀lé mi pè mí wípé ìyá níyì wà lọ́dọ̀ àbúrò mi yẹn. Mo mọ̀ kí n tó lọ sí London. Ló bá ní, bọ̀dá mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o, ìyá níyì ò jẹun o. Ah, mo ní bóyá wọn ní appetite, tó bá lápẹ́tàì wọn máa jẹun, pé tó bá yá wọn sì máa jẹun. Ọkàn mi ò sí bẹ́ẹ̀. Ìgbà tó di jọ́ kejì, bọ́mọ yẹn tó ṣe pè mí nìyẹn pé bọ̀dá, mo ń sọ fún yín, kí lẹ ṣe fún ìyá wa, kí lẹ fi ìyá wa ṣe? Mo ní mo mú ìyá yín kúrò lójú kan náà ni. Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ tó ń challenge mi bẹ́yẹn?
Ó ní bọ̀dá, ìyá ni yóò jẹun o. Ah, mo ní ìyá ni yóò jẹun kẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo ní ó yá, bá mi gbé fóònù fún wọn. Ó gbé fóònù fún wọn. Mo ní ìyá ní ìbọn, mo dágbére fún yín pé mo ń lọ sí London. Wọ́n ní ẹ ọkọ mi, mo mọ. Mo ní ẹ wọ́n lè jẹun. Wọ́n ní ẹ ebi ò pa mí ni. Ah, ebi ò pa yín láti ìjẹta, wọ́n lè ti jẹ láàsì. Mo ní ó dáa, kí lẹ fẹ́ gangan? Wọ́n ní ọkọ mi, tó bá mọ̀ pé o fẹ́ ṣe dáadáa, máa bọ̀ nílé. Ah, jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá jẹ́ ìwọ ni ó kọ́kọ́ lọ sí Canada tán ní kó máa bọ̀ nílé, ǹjẹ́ o máa wá? Tó bá jẹ́ ìwọ náà tó ní kó máa bọ̀ nílé láti London, ǹjẹ́ o máa wá? Ṣé ò ní sọ pé o ti jápa? O ò ní sọ pé o ti jápa? Wàláì, mo fi jọ́ ti máa jáde láyé, mo fi búra. Mo pe ilé, mo pe ẹni tó bá mi kọ ticket, mo pe Sunday ni. Mo ní Sunday, 14 days kọ́ ni o kọ yẹn ni? Ó ní 14 days. Mo ní ó mọ tó máa ṣẹlẹ̀, mú owó l'account wa kan lọ change ticket yẹn, mo fẹ́ wálé lọ́la. Wàláì, Ọlọ́run gbọ́, mo ìjọ́ kejì ni mò ń bọ̀ nílé. Nígbà tí mo dọ́dọ̀ ya níyì nǹkan, ya níyì ẹ̀kúlé, wọ́n ní ọkọ mi, ṣàlàáfíà ni? Mo ní ya níyì, London mo ti ń bọ̀. Wọ́n ní ẹ má bínú, mo lálàá kan sí ẹ ni. Ah, kábíyèsí Ọlọ́run, ẹ lálàá sí mi kẹ̀? Wọ́n á ní but ojú nǹkan tẹ́ ẹ lè sọ fún mi lórí fóònù lọ ni. Wọ́n ní ojú tí mo lè sọ fún ẹ lórí fóònù lọ. Bí mo ṣe ti rí ẹ yìí, ẹ lọ́ bá ń gbómi ọkà kaná. Ọ̀ tó bá jẹ́wọ́, kí ló máa ṣe? Tó bá jẹ́wọ́, kí ló máa ṣe? Ok, ẹnìkan kọ dream, àbí ṣé dream nìyẹn? Ṣé gbogbo nǹkan tí mo ti ń sọ látàárọ̀ yẹn ó jọ dream? Ẹlòmíì, reality báyìí ó jìnnà sí gan tààrà ni o. Ǹjẹ́ wọ́n mọ nǹkan tí Ọlọ́run fi kinní yẹn dá padà fún mi látara pé mo gbọ́rọ̀ sí òbí mi lẹ́nu pé kúrò ní Canada máa bọ̀ ní Nàìjíríà, mo wá. Kúrò ní London máa bọ̀ ní Nàìjíríà, mo gbọ́ tiwọn. Ǹjẹ́ wọ́n mọ oore tọ́lọ́run fi padà dá padà fún mi? Ẹ̀kọ́ tí mo fẹ́ kó o kọ́ gangan nìyẹn. Subhana rabbika rabbil izzati wa man yasifu.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbẹ́mi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.